Subscribing to our YouTube channel and click the bell to be notified when we post new videos.
Wa gbogbo wa pátápátá, mo kí yín, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ẹlẹ́sìn mùsùlùmí, mo kí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni mo kí ẹlẹ́sìn àbáláyé náà pẹ̀lú. Mo kí gbogbo wa. Mo wá fi kíkí tí wọ́n fi bí èmi àti ẹ tá a jọ jọmọ Oòduà, ọmọ káàárọ̀ oòjíire, ọmọ aládé tá a jọ jẹ́, mo tún wá fi kí ọ pé ó máa kú ọmọnìyàn ṣe. Sórí wọ́n ń gbé, wọ́n ń gbé, wọ́n ń gbé yìí, kò tí ì dẹ́yìn kún lélẹ̀ tiẹ̀ ni. Tó bá débẹ̀, ìwọ náà bá wọn gbé. Gbogbo wa lárí tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Ogun sì ń fara hàn, a sì fura. Ogun ń fara hàn, ìran ọmọ aládé ò fura. Ogun ń fi ara hàn, ìran ọmọ Oòduà ẹ̀ sì fura. Gbogbo lọ́balọ́ba orí adé tẹ́ ẹ dádé ìṣẹ̀ǹbáyé sórí, ogun fara hàn, ẹ̀ sì fura. Ṣé adé ẹ̀gún sóun lẹ́ dé sórí ni? Gbogbo olóyè lóyè, ẹ kó lẹ̀kẹ̀ sọ́rùn, ẹ̀ sì fura. Ogun fara hàn, ẹ̀ sì fura. Ṣé lẹ̀kẹ̀ ẹ̀gún sóun lẹ́ dé lẹ́ gbé sọ́rùn ni? Gbogbo ọ̀dọ́, ogun fara hàn, ọ̀dọ́ ò fura. Ẹ̀ tún sáré tàlé àwọn tí wọ́n fẹ́ kógun jà yín, àwọn lẹ tún sáré tẹ̀lé lẹ́yìn. Ogun fara hàn, bẹ́ẹ̀ lẹ ò sì fura. Ṣùgbọ́n àwọn kan tí ń bẹ nínú ìran Oòduà lónìí, àwọn kan ń bẹ nínú ìran ọmọ aládé lónìí tí ogun yìí ti farahàn, tí wọ́n ti rí jàsá ogun yìí nínú kí wọ́n gé lápá, nínú kẹlòmíì kí wọ́n sá, kí wọ́n ran kó wà láyé, ẹlòmíì sì lè wà láyé kó ti dẹni tí ò sí mọ́. Ìran ọmọ Oòduà kan ni wọ́n gé ọwọ́ ẹ̀ tí wọ́n tún gé méjèèjì mọ́. Ṣé ẹni tí wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì, kí lẹ fẹ́ kó rí jẹ? Níbo ni kò ti jẹ? Níbo ni kò ti mu? Níbo ni kò ti ná? Ta ló fẹ́ máa bá wọṣọ? Ogun farahàn, àwọn àgbààgbà ilẹ̀ Oòduà ò sì fura. Ogun farahàn, a sì fura. Bẹ́ẹ̀ ogun ọ̀hún ti wọlé dé. Bẹ́ẹ̀ ìran Yorùbá ò sì fura, ìran ọmọ aládé ò sì fura. Ó rọ̀ wá, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà, mo rọ̀ wá, gbogbo ẹ̀yin aṣáájú ilẹ̀ Oòduà, ìbádàkẹ́ fura. Ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ ọ́nà ọ̀rọ̀ yín? Ẹni bá ẹ̀yin àgbààgbà ti gbàgbé, ẹni pánsá ò fura, pánsá já síná. Ẹni àjà ò fura, àjà jìn. Ẹ̀yin lẹ sọ pé onílé tí ò bá fura, ẹnu lé oko. Ṣé olè tí wọ́n fẹ́ máa kólé bàbá wa báyìí? Ṣáà ti fọwọ́ ara wa fàjọgọ̀dì pé kí ìran ọmọ aládé kí wọ́n má ṣe bá wọn nájà wàràwàrà, ká má ṣe bá wọn nájà wèrèwèrè, kí ìran ọmọ aládé ó má darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n bàbá wa, torí pé wọn ò gbọ́, látàrí pé wọ́n rò pé àwọn lè rí àwọn yìí control. Ìdí nìyí tá a ṣe wà nínú ẹ̀. Àmọ́ wọn ní Ifá sọ ńjọ́ ọ̀hún pé tí a bá darapọ̀ mọ́ wọn, á jẹ kinní kan ìyà. Kódà ìyà tí ó jẹ wá yóò kọjá eléyìí tó jẹ Júdásì lọ. Pé ṣùgbọ́n bó pẹ́ bóyá náà, èsì ló máa ń yọwọ́ mi pé a padà túká òun náà ni. Wọ́n tún ti dífá míì báyìí. Ifá tí wọ́n tún dá òun ni wípé kí ìran ọmọ Oòduà, wọ́n ní kí wọ́n dá dúró. Ǹjẹ́ ìwọ tó wà ń gbọ́ mi tó jẹ́ ọmọ Oòduà, tá a gbé adé Oòduà lé lórí gẹ́gẹ́ bí ọba, òun sì jókòó lágbèrè ọba, tó jókòó ní ìjókòó pé ó jẹ́ ọmọ Oòduà, ǹjẹ́ ìwọ lọ́wọ́ sí kí ìran Oòduà ó dá dúró bí? Tó o bá ti lọ́wọ́ sí, tó o bá jẹ́ ọba, a jẹ́ wípé ohun tí Ifá sọ ó ń bọ̀ wá padà wá kàn ọ́, ó sì ń bọ̀ wá padà sílẹ̀ sí ọ. Torí Ifá jẹ́ kó là wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti dí ìran Oòduà pé kí wọ́n má bọ́ lọ́wọ́ oko ẹrú lọ́wọ́, ó lóun fi irú ẹni bẹ́ẹ̀ sì tutù bílẹ̀ kí ìran Oòduà kó lè rí tẹ̀ kọjá ni. Ǹjẹ́ ìwọ àáfàá, ìwọ imam tó o jọmọ bíbí ilẹ̀ Oòduà lóòótọ́, ìwọ náà ti ṣe istihara, ó ṣe bóyá istijaba tiẹ̀ ló ṣe ni, bóyá àlùwà níwọ náà wọ̀ ni, ó ti ṣe tiẹ̀. Ǹjẹ́ kí ni tí wọ́n sọ fún ọ níbẹ̀? Ìwọ tẹyanrìn tẹyanrìn, ṣé bó o ti tẹyanrìn tiẹ̀ náà, kí ni tí wọ́n sọ fún ọ?
Wọ́n ní kí ìran Oòduà ó dá dúró. Ìwọ ọ̀hún ló tún wá ń bọ̀ta, ló tún wá ń fi ìwàásù rẹ sọ wípé ìran Oòduà ò gbọ́dọ̀ dá dúró. A jẹ́ wípé ohun tí ìsìára rẹ sọ fún wọn, gbogbo wọn fẹ́nikẹ́ni tó bá ti lòdì sí àṣẹ òun Ọlọ́run tó ń sọ, tó ń fi rán ènìyàn, torí pé a ò bá fi rán ni, a ò gbọ́dọ̀ jẹ. Wọ́n ti fún ọ níṣẹ́, wọ́n ti fi rán ọ, àmọ́ òdì kejì ẹ̀ ni wọ́n gbà ṣe. Yóò ń bọ̀ wá kàn wọ́n náà. Wò ó, ogun ti wọlé tán, ìwọ ló fura. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ń sọ wípé Nàìjíríà ò gbọ́dọ̀ pín látàrí ohun tẹ́ ń jẹ àti ohun tẹ́ gbé dání àti tí wọ́n ń fún yín àti bẹ́ẹ̀ ṣe ń kó èrò jọ láì làálàá, láì ṣe wàhálà, láì ságùn, tó jẹ́ pé òun ló bá yín tí wọ́n ṣe sì ń gbàdúrà, tẹ́ ń gbàwẹ̀, tí ìran sì ń wá pé kí ìran ọmọ Oòduà pé kó dá dúró. Ṣùgbọ́n látàrí àwọn nǹkan wọ̀nyí, ẹ bọ́ sórí ọ̀tá yín, ẹ ó sì bẹ̀rẹ̀ ní sọ pé ìran Oòduà ò gbọ́dọ̀ dá dúró. Ẹ̀yin náà wò ó, ẹ ó padà jẹ́ ń bẹ̀, ń tẹ́ jẹ gan yóò pọ̀ nílé tẹ́ rí lọ. Ẹ̀yin náà wò ó, ogun ti wọlé tán, ẹ̀yin ilẹ̀ tètè fura. Ẹ jẹ́ ká fura o, torí pé ìfura òun náà ní oògùn àgbà. Ilẹ̀ Oòduà, ilẹ̀ bàbá mi ni, bẹ́ẹ̀ kò sì ní ti ọwọ́ mi.